Aṣòfin tó ń ṣojú Àríwá Yewa Kínní nílẹ̀ẹ́gbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ògùn, Adéyanjú Adégòkè, àti Babátúndé Tẹ̀là tó ń ṣojú Àríwá Abẹ́òkúta ni wọ́n ṣàlàyé lórí ìnira tí àwọn èèyàn àgbègbè wọn ń kojú. Àwọn ìnira náà ní ipò tí kò dára tí àwọn ọ̀nà ìjọba àpapọ̀ wà, pàápàá ọ̀nà tó lọ láti Abẹ́òkúta sílùú Badagry tí ó bẹ̀rẹ̀ láti agbègbè Rounder làbẹ́òkúta lọ sí Ìbàrà Orílẹ̀ àti àwọn ìlú míì, eléyìí tí ó ti di kòtò ikú, àti pàápàá bí àwọn awakọ̀ àjàgbé-eléjò ṣe máa ń fi ọkọ̀ wọn wó òpó iná nílùú Ìbẹ̀ṣẹ̀, eléyìí tí ó ti mú kí agbègbè 17 wà nínú òkùnkùn birimùbirimù báyìí níjọba ìbílẹ̀ Àríwá Yewa nípìnlẹ̀ Ògùn.
Àwọn tírélà wọn, nítorí wọn trailer park lálẹ́ lọ́sàn-án tó máa ń park, tó bá rí pé wọ́n reverse, àwọn náà ń kán àwọn òpó yìí.
Abẹnugan ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ yìí, Ọlákúnlé Olúọmọ, ni ó kọminú lórí ipò tí kò dáa tí gbogbo àwọn ọ̀nà ìjọba àpapọ̀ wà ní ìpínlẹ̀ yìí. Ó wáá rọ Gómìnà Dàpọ̀ Abíọ́dún láti fi inúure rẹ̀ ṣe àwọn ìrànwọ́ láwọn ojúnà náà. Ẹ̀wẹ̀, igbákejì abẹnugan ilé-ìgbìmọ̀ asòfin Bọ́láńlé Àjàyí ni ó fi èsì àyẹ̀wò àwọn alábòójútó kọmíṣánná mẹ́ta tí wọ́n ṣe lélẹ̀ níwájú ilé-ìgbìmọ̀ asòfin náà. Adarí ọmọ ẹgbẹ́ tó pọ̀ jùlọ Yusuf Abiodun ni ó mú àbá lélẹ̀ pé kí wọ́n fi ọwọ́ sí gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà, eléyìí tí adarí ọmọ ẹgbẹ́ tó kéré jùlọ Lukman Adeleye sì kín lẹ́yìn, tí àwọn aṣòfin yòókù sì gbè sẹ́yìn àwọn méjèèjì. Nínú ìjókòó ilé ní abẹnugan ti ka lẹ́tà tí Gómìnà Dàpọ̀ Abiodun kọ láti fi kí abẹnugan ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ yìí, Ọlákúnlé Olúọmọ, kú oríire ọjọ́ ìbí 60 ọdún rẹ̀ lókè eèpẹ̀. Yẹmi Dalemo ló jábọ̀ ìròyìn.